Ẹ ṣe ìtẹ́ ó ṣe ọmọ Yorùbá, ọjọ́ ń lọ. Hey, ayé ilé, ẹ ṣe ìtẹ́ ó ṣe ọmọ Yorùbá, ọjọ́ ń lọ. Èyí tá a bá ṣe là ó ròyìn. Èyí tá a bá ṣe là ó ròyìn o. Ẹ ṣe èyí tẹ́ ó ṣe ọmọ Yorùbá, ọjọ́ ń lọ. Mo kí gbogbo ọmọ Yorùbá o, pàápàá àwọn ọmọ Yorùbá tí a nígbàgbọ́ àti ìdánilójú wípé orílẹ̀-èdè Yorùbá ti gba òmìnira láti November 20, 2022, tí a dẹ̀ ní ìgbàgbọ́ àti ìdánilójú pé orílẹ̀-èdè Yorùbá ti dúró o. Mo mà kí wa o. Mo kí wa, mo kí wa, mo kí wa lógúnlógún, mo kí wa lọ́gbọ̀nlọ́gbọ̀n, mo kí wa wípé a kú déédé àsìkò yìí o, a kú déédé wòyí, a kú bí ojú ọjọ́ ṣe rí níbikíbi tí gbogbo wa bá wà. Ayọ̀ Ọlọ́run kò ní fi gbogbo wa sílẹ̀ o. Òní ọjọ́ àánú, àánú àti oore ọ̀fẹ́ Èdùmàrè àkùkù tó fún wa, ọmọ Yorùbá. Mo dẹ̀ wáyé ó wá tí ó yẹ kó wáyé wa báyìí, kó yé wa gbangba gbangba wípé òmìnira Yorùbá 2022 nìkan lọ́nà ìyè. Òmìnira Yorùbá 2022 ní ọ̀nà ìgbàlà. Òmìnira Yorùbá 2022 ni yóò fún gbogbo ọmọ Yorùbá tó bá nígbàgbọ́ pé orílẹ̀-èdè Yorùbá ti dúró ní ayọ̀ ayérayé, ayọ̀ tí kò lópin, ayọ̀ tí kò ní àbàwọ́n. Ọmọ Yorùbá, ṣé ti wá rí bó ṣe ń lọ báyìí o? Ó yẹ kó ti wá máa wá yé wa o. Ó yẹ ká ti máa gbọ́ o wípé tí ò bá ń ṣe òmìnira Yorùbá 2022, kò lè jẹ́ òmìnira Yorùbá 2022. Tí ò bá ń ṣe orílẹ̀-èdè Yorùbá tó ti dúró ní November 20, 2022, mo ní kò sí ẹ̀dà ìmíì mọ́, kò sí ẹ̀yà rẹ̀ mọ́, nítorí declaration kan ṣoṣo náà ni. Ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́ jàre, jẹ́ tí ẹ bíra wa ní ìbéèrè kékeré kan. Àwọn tó ń promise wa ní declaration, ẹ jọ̀ọ́, ibo náà wà? Ẹni ó bá mọ bí wọ́n wà, ẹ dákun, ẹ sọ fẹ́mi o. Nítorí títí ta fi dé wákàtí tá a sì dé yìí náà, wọ́n ń gbé bọ̀, wọ́n ń gbé bọ̀ náà mà láṣẹ wá. Ọmọ afẹ́ wọn afẹ́ máa dájà sílẹ̀, ọmọ Yorùbá. Ah, màámi, ìyá wa èwe, ìyá wa ọ̀dọ́, abiyamọ tòótọ́, ìyá olójú àánú, abiyamọ agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, òrìṣà òmìnira Yorùbá. Ẹ ṣeun wa, ìyá mi, aládùúpẹ́ lọ́wọ́ yín. Ìyá mi, mo ní ẹlẹ́dàá gbogbo àwa èwe, àwa ọ̀dọ́ orílẹ̀-èdè Yorùbá, ẹlẹ́dàá àwọn arúgbó, ẹlẹ́dàá olúunú, ẹlẹ́dàá gbogbo àwọn iwin tí ń bẹ nínú igbó, gbogbo àwọn màlẹ́kà tó wà nínú afẹ́fẹ́, èyí tó wà nínú omi. Mo ní wọ́n ń dúpẹ́ lọ́wọ́ yín wípé màmá, ẹ ṣé, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore, a dúpẹ́ ẹ̀pẹ́ òkun. Ayọ̀ Ọlọ́run ò ní fi yín sílẹ̀, ìbànújẹ́ ò ní dẹnu ọ̀nà yín, àìsàn ò ní fàgọ́ ara yín ṣèbùgbé, àní wá yín tì lójijì, ẹ̀yin náà ò ní wá wa tì o. Màámi, àánú yín nìkan là ń jẹ. Bẹ́ẹ̀ ni, ẹni bá máa kú ni ó lọ kú. Àánú tí màmá wa Chief Mrs. Modúpẹ́ọlá Onítìrí Aya Abíọ́lá fi dìde fún gbogbo ọmọ Yorùbá ní ọdún tó kọjá, mo ní àánú náà là ń jẹ. Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá tó bá sì ń ṣe bàìbàì, tẹ́ bá sì ní bóyá òmìnira ò rí bẹ́ẹ̀, tẹ́ bá ní bóyá bákan ni, ó jẹ́ ẹjẹ́ tí ẹ̀ rán yín létí nǹkan kan. Ẹ jọ̀ọ́ o jàre o. Nígbà tí a kọ petition, ẹ jọ̀ọ́, ta ló bá wa gbé petition wá o? Ta ló bá wa sọ̀rọ̀ petition? Ah, torí èmi níwọ̀nba bó ṣe yé mi o, a ti kà àwọn petition kan bákan bákan tí a mọbi tó wọlé sí o. Mo láàrẹ́ jẹ́ àrómira. Bẹ́ẹ̀ ni, àárín nǹkan kan, àárín nǹkan kan bó ti wù kó mọ. Ṣùgbọ́n ṣá, màmá wa dìde. Màmá ló tó gẹ́ẹ́. Ìyà yìí nínú ayé ọmọ Yorùbá ó tó gẹ́ẹ́. Àṣedànù nínú ọmọ Yorùbá ó tó. Màmá wa dìde fún wa. Màmá wa gbé 5 million petition dé.
Àwọn kan ní kò lè pé, àwọn kan yínmú, àwọn oníyínmú.com. Ọlọ́run wá jọ̀tá lójú. Ọlọ́run jọ àwọn ẹni ibi lójú. Ọlọ́run jọ àwọn gbẹ́kẹ̀yìndé lójú. Àwọn asọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ batẹni jẹ́. Àwọn aníkàkán kíni lẹ́yìn tán fẹ̀gún sanwó. Àwọn ṣe kárí mi. Àwọn ò fárun mú. Àwọn ò farun wájú fọ́mọ tìpàkọ́ ẹnu mi àgọ̀. Ọlọ́run bá fi ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá ló bá fi jọ wọ́n lójú o. Bí eré bí eré, bí àwàdà bí àwàdà. Mo ní bí idán bí idán. 5 million petition bá wá pé ọmọ Yorùbá, mo ní ó máa ń da ká máa ránra wa létí. Nítorí pé èyí tó pọ̀jù nínú àwọn ọmọ Yorùbá, èmi náà kúkú pẹ̀lú wọn. Àlálàkọ́gbàgbé ló wà ní ló pọ̀ nínú wa. A máa ń tètè gbàgbé nǹkan. Bọ́lọ́run kò ṣe ṣàwọ̀ ọmọ Yorùbá náà nìyẹn. Bọ́lọ́run ṣe dá wa nìyẹn. Èdùmàrè ló dá wa bẹ́ẹ̀. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé gbogbo àwọn adarí wa tán ti fìyà jẹ wá. Nígbà wọ́n bá tún wá, tán bá yín búrẹ́dì kékeré fún wa, àá tún láti dáríjì wọ́n. Á láti gbàgbé gbogbo àṣìṣe tán ti ṣe. Nítorí bí Èdùmàrè ṣe já tó ṣe dá àwọn ọmọ Yorùbá nìyẹn. Òun la ṣe ní ká máa ránra wa létí. Nígbà tí màmá ṣe 5 million petition tí gbogbo wa jọ sign ẹ̀ tó pé, màámi, ìyá wa, abiyamọ tòótọ́, ìyá olójú àánú. Màmá gbọ́rọ̀ wá sórí, wọ́n gbé ìjà orílẹ̀-èdè Yorùbá sórí. Ìyá ní ó yá o, declaration ló kàn. Ọmọ Yorùbá la ṣe declaration ní November 20, 2022. Reclamation tẹ̀lé, Occupy náà tún tẹ̀lé. Bó tilẹ̀ jẹ́ pé àwọn aráalé ọ̀kan, àwọn afẹ́ ajẹmáfẹ́ ayó, àwọn ọ̀tá tí ń bá ní fínra, wọ́n kúkú pitú ọwọ́ wọn. Ṣùgbọ́n ta lẹni náà tó lè dáṣẹ́ Olúwa dúró? Mo ní ta lẹni náà tẹ́dùmàrè máa ní bẹ́ẹ̀ ni tó máa ní bẹ́ẹ̀ kọ́? Ta ni bàbá ńlá kú ìyálàyà ẹni náà sẹ́ẹ̀ tẹ́dùmàrè máa lóun ṣí i, tí òun máa lóun fẹ́ wá tì í? Òun ni ó fi wá jẹ́ wípé gbogbo ọpá, gbogbo ipá tán sà, gbogbo ìmọ̀tún ìmọ̀jọ wọn, kí ló ṣe o? Ó di asán lórí asán, ó di òfo lórí òfo. La fi débi tá a dé, ọmọ Yorùbá. Ẹ jẹ́ n tún wá sọ nǹkan kan fún yín. Ṣé ẹ mọ̀ pé T-shirt tí ó wà níta ńsìnyìí tí òmìnira Yorùbá 2022 àti flag, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn kan ti ṣe fún wa rí? Àwọn kan ti láwọn, wọ́n ti lóòrù T-shirt, orí T-shirt náà ti wà bákan nígbà kan rí. Ẹ o, flag náà ti wà. Ó yẹ ẹ sọ fún mi, ta ló fún yín ní copy? Ta ló fún yín ní sample pé kí ẹ máa lọ print ẹ̀ fúnra ara yín? Ta ló fún yín ní sample flag pé ẹ lè láǹfààní láti lọ print ẹ̀ fúnra ara yín? Ṣèbí mú wá, mú wá, mú wá, tápá ẹyẹlé ń ké náà ń ké, ká ṣáà máa mú wá ni, ká wá rà á. Àwọn ṣó yẹ kó jẹ́wọ́ ọmọ Yorùbá náà ta tiwọn. Bẹ́ẹ̀ ni iná gbórí wọn gàdàgbà sẹ́yìn ẹ̀. Ah, ọmọ Yorùbá, a kú ìrọ́jú, a kú faradà. Àní Èdùmàrè ti dá wa láre. Bẹ́ẹ̀ ni. La sanwó T-shirt o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló tiẹ̀ sanwó T-shirt tó pé títí di wákàtí àti ọ̀wọ̀ yìí, wọn ò tí ì rí T-shirt débi pé wọ́n fẹ́ ró òwú tán fi rán. Ah! Ó ní face cap náà sanwó face cap. Flag. Àsíá ilẹ̀ Yorùbá, ọba bá wa kó wa látòkè òkun. Bọ̀dá Kóìkì. Ẹ ǹlẹ́ o, mo kí yín ni o. Ẹ o, torí bọ̀dá Kóìkì náà gbá wa dáadáa. Ẹ. Ah! Àṣà lè ṣe gbogbo nǹkan báyìí lórílẹ̀-èdè Yorùbá. Òmìnira Yorùbá ló là wá lójú. Sample ló ń lọ kákàkiri yìí o. Sample ló ń fò kákàkiri yìí o pé kẹ́ ẹ lọ ṣe fúnra ara yín. Ẹ lọ print ẹ̀ fúnra ara yín. Ẹ print flag yín fúnra ara yín. Ẹ print T-shirt yín fúnra ara yín. Ní iye ẹni tẹ́ ẹ bá fẹ́ print ẹ̀ fún, wọn ní ẹ mówó wá o. Àwọn kan dẹ̀ gbá wa. Ah! Wọ́n máa ṣe T-shirt wá fún wa látòkè òkun. Ah! Wọ́n á tún máa tà fáwa tá a wà nílé. Wọ́n jẹ́ ká rí bí ẹni pé gbogbo ẹ̀ kókókókó ló gbúdọ̀ jẹ́. Bí ẹni pé a lè rí nǹkan kan ṣe fúnra ara wa. Ah! Ó mà ṣe o. Tí flag yẹn ló tiẹ̀ wá dùn mí jù.
Àwọn èèyàn á dẹ̀ máa sanwó láti rí flag. Wọ́n á tún wá fi flag ránṣẹ́ sílé, wọ́n á tún wá máa ṣe fídíò, wọ́n á máa ya picture. Ẹ ṣé o, Bọ̀dá Koiki, àti rí o. Ẹ ṣé o, Alàgbà Koiki, wọ́n ti ṣẹ̀ṣẹ̀ deliver ẹ̀ báyìí. Ah, ọmọ Yorùbá. Òmìnira Yorùbá ló wá tún gbogbo ẹ̀ láṣìírí báyìí, lójú wa bá là pérégedé. La bá kúrò nínú ìdààmú, la kúrò nínú ìhámọ́, la kúrò lóko ẹrú. Ọmọ Yorùbá máa kú oríire o. Àwọn nǹkan báyìí lèmi máa ń rántí. Àwọn nǹkan báyìí lọkàn mi máa ń fà sí, ni mo máa ń rò padà sẹ́yìn tí màá máa sọ fún Èdùmàrè pé àdúpẹ́, àdúpẹ́ pé òkun tá a máa fi ń dúpẹ́ fún màmá wa Chief Mrs. Modúpẹ́ Ọlá Onítìrí Aya Abíọ́lá. Ẹ̀yin tẹ̀ ń lára màmá, ẹ yé lára wọn. Ó da ohun tí màmá ṣe tá ń gbé ṣe nínú yín, tá ń ṣòro ẹ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo ibi tí ìyá wa ti ti àwọn ọmọ Yorùbá dé, tá ti ní ìtẹ̀síwájú ṣe, mo ní ta ló tún, ta ló ṣòro ẹ̀? Kò sí. Ọ̀ọ̀, ẹ̀yẹ́ má bo inú orí, kẹ́ ẹ fi fìlà dédìí. Ẹni tọ́lọ́run ò bá má fi hàn, tó bá ní dandan dandan òun fẹ́ fi rẹ̀ hàn, ó má máa ṣẹ̀ sí màá ní. Àní ẹ gbà fọ́gà yín, ẹ gbà forí, ẹ gbéjẹ́ forí. Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá, ṣé gbogbo ẹ̀dẹ̀ tí wàá yé wa báyìí? Ṣó dẹ̀ tí wàá yé wa báyìí pé gbogbo nǹkan òmìnira Yorùbá 2022, òtítọ́ ló bá dé, ọwọ́ mímọ́ àti àyà funfun ló bá dé. Àní mo ní ìrọ̀rùn tí ò lópin, ìrọ̀rùn ayérayé, ìrọ̀rùn tí ò lábàwọ́n, òun ló bá dé. Ẹ ò wàyí o, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi o, ẹ máa lọ mú sample yín, sample T-shirt, ẹ lọ máa print ẹ̀ fúnra ra yín. Ẹ lọ mú sample flag, ẹ máa lọ àti àsíá ilẹ̀ Yorùbá, a ní kẹ́ ẹ máa lọ print ẹ̀ fúnra ra yín. Kólúkálukú ní lọ́wọ́, nítorí mò ń bọ̀ Olúwa. Ah! Wẹ́rẹ́ ni ó jẹ́. Ẹ o, mò ń bọ̀ ìjọba délé wa. Mo ní wẹ́rẹ́ báyìí ni ó jẹ́. Ẹ o, ká máa máa wá flag lọ́jọ́ náà lọ́hùn. Nígbà tọ́jọ́ náà bá dé, tó bá ní kí gbogbo wa túyáyá ká túyàyà síta. Kẹ́nikẹ́ni má ní flag lòun ò ní lòun ò fi bọ́ta o. Kẹ́nikẹ́ni má ní T-shirt lòun ò ní lòun ò fi bọ́ta o. Ẹ o, ibi tí ilẹ̀ Yorùbá, òmìnira Yorùbá tó wá jẹ́ kó rọrùn dé, ó da èyí tẹ́ bá ní agbára pọ̀ ẹ̀ tí ẹ̀ lówó tẹ́ fẹ́ fi print, àní ẹ wọṣọ funfun tẹ́ bá ní. Ẹ bó jẹ́ T-shirt funfun lẹ ní, àní ẹ kó sọ́rùn, ẹ wá pàdé ìjọba délé. Bó jẹ́ sùtánà náà ni, mo ní kẹ́ kó sọ́rùn nítorí èmi ọmọ Celestial tó gbayì ni mí. Ẹ ò ṣeé ṣe kó jọ́jọ́ náà lọ, sùtánà mi ni màá kó sọ́rùn. Bẹ́ẹ̀ ni, orílẹ̀-èdè Yorùbá, mo ní gbogbo ọ̀nà ló gbà wá. Gbogbo ọ̀nà ló gbà wá, ọmọ òmìnira Yorùbá 2022. Bẹ́ẹ̀ ni, mo bẹ̀ wá, mo rọ̀ wá ni o. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ jẹ́ ká máa gbáradì. Ẹ jẹ́ ká máa kóra wa jọ lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n ní gbogbo ìpínlẹ̀ àti ìgbèríko tí a bá wà. Nítorí láìpẹ́ láì jìnnà, ìjọba délé ń bọ̀ o. Ǹjẹ́ ẹ tiẹ̀ ti wá gbọ́? Bá ṣe ti máa sọ tá a ti sọ rí, ẹ̀, akúkú mọ̀ pé ọmọ Yorùbá ò kí ń pẹ́ gbàgbé. Àní màmá wa ń bọ̀ ńlé, wọ́n ń bọ̀ pẹ̀lú olórí àwọn adelé. Bẹ́ẹ̀ ni, ẹ o, kò wá ní dáa o. Kó wá dé, kó wo wájú, kó wo ẹ̀yìn, kó wọ̀ tí kó wò sí, kó wá máa rí ọmọ Yorùbá péréje díẹ̀díẹ̀ níta. Ọ̀ọ̀, ìyẹn á dẹ̀ kù díẹ̀ káàtó. Ẹ jẹ́ kí gbogbo wa máa kóra wa jọ báyìí. Ẹni tó bá wá wù kó fẹ́ ṣe T-shirt yìí tàbí tí ò mọ bó ṣe fẹ́ ṣe, ẹ ó láwọn nọ́mbà tí wọ́n máa gbé síta, tá ti ń gbé síta látọjọ́ ìpè, ẹ lè pè. Ẹ kàn sí àwọn nọ́mbà yẹn. Bẹ́ẹ̀ ni, ẹ kàn sí àwọn nọ́mbà yẹn. Ẹ ó ṣeé ṣe kémi náà tiẹ̀ wá post ẹ̀. Ẹ kàn sí àwọn nọ́mbà yẹn pé ẹ̀yin fẹ́ ṣe T-shirt yín o. Ẹ lágbé, ẹ lápáta, ẹ lá aáyán o. Láti ṣe aáyán bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ ṣe o, ó dáa o. Báwo ni o, èló ni kẹ́ máa fún wọn kó fi bá yín ṣe o. Àní rọ̀rùn ló bá dé. Ẹni tó bá wá ní rárá òun tó nǹkan òun ṣe, òun tó gbangba sùn lọ́yẹ́, ẹ lọ print ẹ. Bẹ́ẹ̀ ni, a fà wá wí o. Nígbà tí ìjọba délé bá wọlé o, ẹ T-shirt ni ò sí, cap kan ni ò sí, àsíá kan ni ò sí, a fẹ́ gbọ́ yẹn o. Ọmọ Yorùbá, mo ní a kú oríire lẹ́ẹ̀kan sí. Ẹ ọjọ́ ayọ̀ wa ló ń bọ̀, ó dẹ̀ ti wọlé dé. A jọ péjú ṣe é ni, aṣojú èmi àti yín, wọn ò ní fẹ́ lòmíì ṣe wá. Bẹ́ẹ̀ ni, ó nìkan là ń jẹ́ ó ṣe. Ẹ nígbà táwọn ará tiwa bá wà níta tó ń túyá, tó ń túyàyà nínú ayọ̀ ńlá, mo ní èmi àti yín àní há sínú ahéré wa. Láṣẹ Èdùmàrè, ojú á pé o, ẹsẹ̀ á pèlé lágbára Ọlọ́run. Ọjọ́ òní á dára fún wa o. Ire o.